Yà, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ibikíbi tí ẹ bá wà. Òní jẹ́ òní Sunday nílùú Hong Kong. A wà ní aago 1 ọ̀sán báyìí. Ẹ wo àwọn mọ́tò tí mo fi hàn yín, hospital la wà yìí o. Ibi tí wọ́n ń pè ní Queen Elizabeth Hospital, òun ni a wà yìí. Ẹ wò ó, ẹ wo bó ṣe tóbi lọ láti ibi white tẹ̀ ń wò yìí débi bíi òkè ẹnìyẹn rí àwọn òkè lélẹ́yìí báyìí. Eléyìí tá a gbé lórí ó ti gùn lọ sókè náà wájú lọ́hùn. Ẹ wò, ẹ rí, ẹ wo gbogbo ẹ̀ báyìí. Ṣé ẹ rí? Òun ló dé gbogbo bẹ́ẹ̀ náà dáwọn ọ́fíìsì wọn níbi gíláàsì yẹn. Ẹ wo àwọn mọ́tò yìí báyìí ń sìn. Kò sí pé mọ́tò yẹn kò sépo ńbẹ̀ o. Ẹ̀hẹ́n. Nǹkan tá a mi sọ fún yín pé Nigeria is not a country. Ẹ rí, ìlú àdánù ni, kò lè work. Ẹ wo gbogbo àwọn mọ́tò yẹn, àwọn mọ́tò yìí, iṣẹ́ tí wọ́n ń ṣe jẹ́ n sọ fún yín. Ṣé ẹ rí àwọn arúgbó wọn? Àwọn mọ́tò tó ń gbé wọn wá ní, ẹ wo. Ẹ rí kíní lẹ́lẹ́mẹ́ tó máa gbé kẹ̀kẹ́ wọn tí a fi gbé lọ sórí òkè. Òun nìyẹn bó ṣe wà yẹn. Ẹ sọ fún mi, ṣé hospital yín ní Nàìjíríà náà ṣó rí bẹ́ẹ̀? Ẹ wo àwọn bẹ́ẹ̀dì ní, àwọn bẹ́ẹ̀dì ló lọ yìí. Ẹ rí gbogbo bẹ́ẹ̀dì yẹn ló ní nọ́mbà. Ẹ rí, ẹ rí bẹ́ẹ̀dì ló kúnlẹ̀ yẹn. Ẹ rí báyẹn ń sìn. Tí mọ́tò yìí bá wá táyà pẹ́ náà lè rìn, kò lè ṣe kí wọ́n á gbé sórí bẹ́ẹ̀dì, wọ́n á gbé lọ sí floor tó yẹ kí wọ́n gbé lọ. Ẹ rí, tá a bá ń sọ fún yín pé ìlú yín kò ń ṣe ìlú. Nigeria is not a country. Yorùbá nation no going back. Ẹ rí, ó gùn lọ, mi ò lè gbé wọnú ilé. Kò, it's not allowed. Ẹ rí báyẹn, kò allowed. Ìta ni mo wà yìí. Ẹ rí tẹ̀ tí ń rí báyẹn sìn. Ẹ rí Queen Elizabeth Hospital, Block D nìyẹn. Ṣé rí gbogbo block yẹn ló bẹ̀rẹ̀ láti A, B, C, D, E, F, G, H, I, J, K, bó ṣe lọ nìyẹn. Department kan lélẹ̀. Ẹ rí department kan. Ẹ wo àwọn mọ́tò yẹn ló kúnlẹ̀ yìí o. Parking yìí lọ underground, underground parking lélẹ̀. Underground parking nìyẹn. Ẹ rí, ẹ rí báyẹn sìn. Òkè nìyí. Ẹ rí báyẹn. Department eléyìí, ẹ wo ibi tó ń sọ. Ó ní tó bá ń lọ A, B, C, L, ó nìyẹn ní eléyìí. Tó bá gba bí wọlé, wàá tún rí E, F, G, H, R, R. Ẹ rí báyẹn, H, K, R. Ẹ rí bó ṣe jẹ́ nìyẹn. Yorùbá nation no going back. Bọ́lá máa ṣọ́ yín. Yorùbá, ẹ jẹ́ ká lọ ká wá bá ṣe máa ṣera wa ká lè lọ bí tá à ń lọ. Nigeria is not a country. Yorùbá nation no going back. Yà, mo wá wo ẹnìkan bí ní, ẹ wo bó ṣe lọ nìyẹn. Ẹ rí kẹ̀kẹ́ nìyẹn ló wà nílẹ̀ yẹn. Ẹ wo bó ṣe clean, ẹ wo bó ṣe mọ́ lọ. Bọ́lá máa ṣọ́ yín. Tá a bá ń sọ fún yín pé ìlú yín ò ń ṣe ìlú ẹ̀ nígbà. Ok, ó dìgbà kan náà, ẹ ṣé gan. Yorùbá nation no going back. Yorùbá nation la fẹ́ TV ló gbélé wá fún yín. Bye.